Jẹ́nẹ́sísì orí 16. Sáráì aya Ábúráhámù kò bímọ fún un, ṣùgbọ́n ó ní ọmọ ọ̀dọ̀ kan obìnrin, ará Íjíbítì, orúkọ ẹni tí í jẹ́ Hágárì. Sáráì sì wí fún Ábúráhámù pé, kíyèsi ná, Olúwa dá mi dúró láti bímọ. Èmi bẹ̀ ọ́, wọlé tọ̀ ọmọbìnrin ọ̀dọ̀ mi, ó lè ṣe pé bóyá èmi ha ti ipasẹ̀ rẹ̀ ní ọmọ. Ábúráhámù sì gba ohùn Sáráì gbọ́. Sáráì aya Ábúráhámù sì mú Hágárì ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀, ará Íjíbítì náà, lẹ́yìn ìgbà tí Ábúráhámù gbé ilẹ̀ Kénáánì ní ọdún 10, ó sì fi í fún Ábúráhámù ọkọ rẹ̀ láti máa ṣe aya rẹ̀. Òun sì wọlé tọ̀ Hágárì, ó sì lóyún. Nígbà tí ó rí pé òun lóyún, olúwa rẹ̀ obìnrin wá di ẹ̀gàn ní ojú rẹ̀. Sáráì sì wí fún Ábúráhámù pé, ẹ̀bi mi wà lórí rẹ, èmi ni ó fi ọmọbìnrin ọ̀dọ̀ mi fún ọ ní àyà. Nígbà tí ó sì rí pé òun lóyún, mo di ẹ̀gàn ní ojú rẹ̀. Kí Olúwa kí ó ṣe ìdájọ́ láàrin tèmi tìrẹ. Ṣùgbọ́n Ábúráhámù wí fún Sáráì pé, wò ó, ọmọbìnrin ọ̀dọ̀ rẹ wà ní ọwọ́ rẹ, fi í ṣe bí ó ti tọ́ ní ojú rẹ. Nígbà tí Sáráì ń fòòró rẹ̀, ó sá lọ kúrò lọ́dọ̀ rẹ̀. Áńgẹ́lì Olúwa sì rí i ní ẹ̀bá ìsun omi ní ijù, ní ẹ̀bá ìsun omi lé ọ̀nà Ṣúrì. Ó sì wí pé, Hágárì, ọmọbìnrin ọ̀dọ̀ Sáráì, níbo ni ìwọ ti ń bọ̀? Níbo ni ìwọ sì ń rè? Ó sì wí pé, èmi sá kúrò níwájú Sáráì olúwa mi. Áńgẹ́lì Olúwa náà sì wí fún un pé, padà lọ sí ọ̀dọ̀ olúwa rẹ kí o sì tẹríba fún un. Áńgẹ́lì Olúwa náà sì wí fún un pé, ní bíbí èmi ó mú irú ọmọ rẹ bí sí i, a kì yóò sì lè kà wọ́n fún ọ̀pọ̀lọpọ̀. Áńgẹ́lì Olúwa náà sì wí fún un pé, kíyèsi, ìwọ lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin, ìwọ ó sì sọ orúkọ rẹ̀ ní Iṣmaeli, nítorí tí Olúwa ti gbọ́ ohùn arò rẹ. Jàgídíjàgan ènìyàn ni yóò sì ṣe, ọwọ́ rẹ̀ yóò wà lára ènìyàn gbogbo, ọwọ́ ènìyàn gbogbo yóò sì wà lára rẹ̀, òun ó sì máa gbé iwájú gbogbo àwọn arákùnrin rẹ̀. Ó sì pe orúkọ Olúwa tí ó bá a sọ̀rọ̀ ní ìwọ Ọlọ́run tí ó rí mi, nítorí tí ó wí pé, èmi ha wá ẹni tí ó rí mi kiri níhìn-ín. Nítorí náà li a ṣe ń pe kànga náà ní Beer-lahai-roi. Kíyèsi, ó wà ní agbede méjì Kadeṣi òun Bérédì. Hágárì sì bí ọmọkùnrin kan fún Ábúráhámù. Ábúráhámù sì pe orúkọ ọmọ tí Hágárì bí ní Iṣmaeli. Ábúráhámù sì jẹ́ ẹni 96 ọdún nígbà tí Hágárì bí Iṣmaeli fún Ábúráhámù.